This will be very, very brief. On the 10th of January 25, I appended my signature to the recommendation of the Oyomesi for Oba Abimbola Akeem Owoade to be the new Alaafin of Oyo. And on the 13th of January this year, I presented the certificate of office our Kábíyèsí. So mo ti parí iṣẹ́ mi ní ìgbà yẹn. But today, officially, I want to present to the entire world the Alaafin of Oyo,
His Imperial Majesty. Hello.
Ọba Abímbọ́lá Owoade the first.
His Imperial.
Àwọn tí wọ́n wá láwọn ò gbọ́ àbí wọn ò tí ì rí, àwọn tí wọ́n sì ń sá káàkiri, kí wọ́n máa bọ̀ wá bá kábíyèsí ní ààfin. Kábíyèsí o.
Ọwọ́
Kábíyèsí.
Thank you, Your Excellency. Please clear the hand.
Kábíyèsí Ọba Abímbọ́lá Akeem Owóadé one.
His Excellency will return to his seat.
Àdúpẹ́ ò ní yẹyìn o.
Please clear the hand for the governor to return to his seat, please.
Àgbèrè ìtìjú. Àgbà èrè ìtìjú lórí ẹ̀. Ọlọ́run fún wa lọ́jọ́, ó fún wa láàyè.
Chief of Staff to the Alaafin, you are needed here.
Ó tún fún wa ní àlàáfíà. Ògo ni forúkọ Olódùmarè. Aha.
Chief of Staff to the Alaafin, please come close.
Mo kí ọ wọlé, ọmọọba Wọlé Adéyẹmí, ẹ kú jókòó.
Thank you, Your Excellency. Our royal fathers, it's time to hear from the Alaafin of Oyo. Ẹ dákun, ẹ jẹ́ á dákẹ́ o.
Aláàfin Ọba Abímbọ́lá Akeem Owóadé one.
Kábíyèsí fẹ́ sọ̀rọ̀ o.
Kábíyèsí fẹ́ sọ̀rọ̀ o.
Kábíyèsí fẹ́ sọ̀rọ̀.
Àtọ́nílù, àtàláàrò, àtọ́nísẹ̀kẹ̀rẹ̀, àtọ́lómele, àtọ́nídùndún. Ẹ jẹ́ ká wà ní ìdákẹ́ ká lè bá rí ààyè láti gbọ́ ọ̀rọ̀ kábíyèsí, kí àwọn oníròyìn lè rí ààyè kán dẹ̀ gbọ́ dáadáa kétékété. Lẹ́yìn gbogbo gbùdùgbàdà yìí, á tún lè máa tún gbọ́ dáadáa kétékété. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, kábíyèsí fẹ́ sọ̀rọ̀ báyìí o.
To my
Oye tó ń jẹ́ ìdílé wọn ni.
The Alaafin, if I may, I want to take a moment to express my heartfelt gratitude to every one of you who have been there for me through the ups and downs. Your unwavering support, encouragement, and belief in me have been the driving force behind my confidence. I'm forever grateful for your presence in my life. I'm using this opportunity to thank you for being my rock, cheerleader, and my Oyo indigenes at home and in diaspora start partnering for synergy. Without doubt, we can find strength in unity. This has become imperative so that whenever our brothers and sisters in diaspora and abroad come home, and they won't be complaining about how things are not working, but rather they will see themselves as partners and partakers in the overall development for a better future of their own land. Ẹ ṣé, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù lórí. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ọlọ́lá jùlọ, Gọ́vnà Ṣèyí Mákindé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bí ọjọ́ yìí ṣe wá sí ìmúṣẹ kò ṣẹ̀yìn wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo ipá tó ń ṣe náà. Ọlọ́run wà sí wọn, Ọlọ́run máa ràn wọ́n síwájú. A dúpẹ́ lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Ọ̀yọ́mèsì dúró tọkàntọkàn ti ìlú Ọ̀yọ́, tí wọ́n ní ìfẹ́ Ọ̀yọ́, tó dẹ̀ fẹ́ ìlọsíwájú ìlú Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tí wọ́n wà ní ìjókòó báyìí. Ẹ ṣé gidi gan, ẹ kú àyẹ́sí. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà, Ọlọ́run pa àlọ àti àbọ̀ yín mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn organizing committee ayẹyẹ ìwúyè ti ọjọ́ yìí náà. Mo dúpẹ́ pé gbogbo yín pé iṣẹ́ fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní ṣíṣe o. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì yóò mọ rí sí. Ẹ mọ lọ rí, ẹ mọ bọ̀ rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọọba náà, olórí àwọn orí adé tó wà níjókòó, tí wọ́n fi ìfẹ́ yẹ́ wa sí àti ìjókòó yẹ́ wa sí náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Ẹ ṣé gidi gan. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà. Èmi wá fi ń dá yín lójú pé ní ọjọ́ ìní pé ìlú Ọ̀yọ́ lásìkò ti tèmi o, yín sa gbogbo ipa tó wà ní agbára mi náà láti rí pé ìlú Ọ̀yọ́ ó ní ìlọsíwájú. Ẹ mọ̀ pé láṣẹ Èdùmàrè lásìkò ọba Abímbọ́lá Akeem Owóadé, gbogbo wa láàrin tiwa ṣe níbẹ̀.
Ní ọwọ́ apá ò kì í ká orí, àtẹ́lẹsẹ̀ ò kì í ká ọ̀nà, ọwọ́ ọ̀tá ò ní ká gbogbo wa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àsìkò yìí náà, màá fẹ́ pe Olóró ti ìlú Òró torí pé a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ magazine títí Palace Diary títí ìlú Ọ̀yọ́. Olóró of Òró, ẹ jọ̀ọ́, a fẹ́ kí wá bá wa ṣe ìfilọ́lẹ̀ magazine náà. Ẹ ṣé gidi gan ni, mo dúpẹ́ o.
Olóró ti ìlú Òró. Ẹ bá mọ̀ kí olóró tó sọ̀rọ̀, ẹ̀rí tí wọ́n pa ní rọ́bà fún eyín erin ni o. Ọba ló tó rò ó lọ. Ọba ló tó eyín erin pa. Eyín erin lẹ́ ń wò. Eyín erin.
Hey, bros, let me tell you. This guy. No,
Ẹ̀ tí wọ́n fẹ́ fi lọ́lẹ̀ ni wọ́n mú bọ̀ yẹn o.
Bàbá ilé ìjà rí náà. Tó dé fìlà yẹn. Tó dé fìlà. Ara ibi àgbẹ̀ pẹ̀lú náà. Hey! Wá, hey! Hey! Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Eyín erin ni wọ́n ń pọn yẹn o. Ọba ló tó eyín erin pọn.
Fọ́tọ̀. Fọ́tọ̀ jọ.
Ní orúkọ Ọlọ́run ọba,
Ẹ jọ̀ọ́ bá fọ́tò bàbá yìí.
ọba tó jẹ́ kí ohun gbogbo ṣeé ṣe,
Officers.
lórúkọ ààrẹ orílẹ̀-èdè títí dé ìpínlẹ̀ lábẹ́ àkóso gómìnà Olúwaṣèyí Mákindé, gbogbo aládé tí ń bẹ níkàlẹ̀, Aláàfin ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òòṣà, ọ̀rẹ́ ìbájà owó ògiri kọ̀rọ̀, ọ̀gbàgbà àgbọ̀gbàdo ọ̀ràn sáǹkùlé ẹlẹ́kùlé, ẹ̀mọ́ ńlá tí ń gbó fàlà, ẹlẹ́wù ẹ̀tù, ọmọ ọmọ Abímbọ́lá, àti lórúkọ gbogbo ọba tó ń bẹ níkàlẹ̀, lórí adé lọ́rùn lẹ̀kẹ̀, gbogbo àwọn abániṣèlú láti ìjọba àpapọ̀ títí dé ìjọba ìpínlẹ̀, títí dé ìjọba ìbílẹ̀, tó fi wá gbé wa wọnú ààfin Aláàfin aláyélúwà lọ. Gẹ́gẹ́ bí orí adé ti pinnu tí wọ́n sì sọ ọ́ lójú gbogbo ayé nílẹ̀ yìí wípé ó ṣe pàtàkì ká fi ìwé tí a pè ní Palace Diary, tó túmọ̀ sí àkóso bó ti ń lọ. Present federal representative, the state representative, We declare this palace very medicine lọ́wọ́ ikú àpọ̀ ọ̀rẹ́ ní fàjà lórúkọ gbogbo ọmọọba àti gbogbo àwọn abániṣèlú ní aginjù. The book is declared open. For the people that are ready to support this beautiful project, your contribution can go to this following account number through FCMB with the name Necessary Global Resources, account number 7152246019. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe àtìlẹ́yìn fún ìwé aganjú tá a fi lọ́lẹ̀ lénìí, àpò ìfowópamọ́ tẹ́ ẹ lè fowó yín ṣọwọ́ sí gba iléèwé ìfowópamọ́ FCMB kọjá lábẹ́ orúkọ tí a pè ní Necessary Global Resources. Òǹkà ìfowópamọ́ náà lọ báyìí: 71522246019. Ẹ ṣé púpọ̀.
Ẹ dákun, ẹ ṣe kábíyèsí o. Bí kábíyèsí ṣe ń dìde padà lọ sáyé wọn, ẹ fún wọn láyè. Lẹ́ẹ̀kan sí, ẹ dákun, ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣeun.
Lórí àpèrè wọn ti fẹ́ dìde o. Ẹ̀yin onílù àti ẹ̀yin kámẹ́rì àgbẹ̀sẹ̀ létẹ̀lé ká ń pè ní step jáde ẹ kó bẹ́ẹ̀. Ẹ ṣeun. Lọ́wọ́ tá a wà yìí, gbogbo ẹ tó wà bí pátá ẹ kò lórí stage. Everybody should leave the stage right now.
Ẹ ṣé o.
Everybody.
Ẹ ṣé o.
Everybody should leave the stage. Gbogbo ènìyàn ẹ kúrò lórí stage.
Ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo Ọ̀yọ́ tó jí láti US, a kí yín o. Thank you. Thank you very much.
Gbogbo ènìyàn ẹ kúrò lórí stage.
Our royal fathers, distinguished in the annals of history, not just of your kingdom, but of your state and the entire Yoruba land. Your Excellency, to appropriately give thanks with the delivery of the vote of thanks. I'd like to invite Permanent Secretary, Ministry of Local Government and Chieftaincy Matters, Pastor Joel Ajagbe, for the vote of thanks.
Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde, please kindly allow me to stand on the well-established protocol. As we come to the end of this special occasion, I would like to take a moment to express our sincere thanks to everyone here today. First, we want to extend our deep appreciation to His Excellency, the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde, for your constant support and commitment to our cultural heritage, as clearly shown today. To our honor guests, both from nearby and far away, thank you for being here with us. Your presence reflects the respect and unity we share in celebrating our new Alaafin of Oyo, His Imperial Majesty, Oba Abimbola Akeem Owoade the First. Your participation makes this event even more meaningful and strengthen the connection within our diverse communities. Finally, Your Excellency, and ladies and gentlemen, to everyone who played a part in making this event successful, your hard work is truly admirable. Together, we have created a beautiful fabric of unity that showcases our spirit as one nation. I want to say thank you very much. Safe journey to our different destinations, and God bless. Thank you.
Thank you, Permanent Secretary, Ministry of A round of applause for him as he comes forward. Please make way for Chief Adebayo Adelabu as he comes forward, please. Make way for him. Kindly make way for him.
Ọ̀rọ̀ láti ẹnu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí yóò jáde lẹ́nu mínísítà fún ètò mọ̀nàmọ́ná káàkiri ilẹ̀ Nàìjíríà, agbára, Olóyè Adélábù, ẹ ṣeun.
The Executive Governor of Oyo State, His Excellency Engineer Oluseyi Abiodun Makinde, the Deputy Governor of Oyo State, the Deputy Governor of Osun State, the Ooni of Ife, Oba Enitan Adeyeye Ogunwusi, Ojaja I, the Sultan of Sokoto, Sultan Alhaji Sa'ad Abubakar III, the Soun of Ogbomoso, and permit me to recognize all our other royal fathers and high chiefs in attendance, distinguished members of the National Assembly, the Speaker of the Oyo State House of Assembly, and all state honorable members here present, the Chief Judge of Oyo State, the Chairman, Oyo State Council of Obas and Chiefs, all high chiefs and members of the Oyomesi here present, the Oyomesi Council, distinguished guests from across Nigeria and beyond, sons and daughters of Oyo Kingdom, gentlemen of the press, distinguished ladies and gentlemen. First of all, let me tender the unreserved apology of the President Commander-in-Chief of the Federal Armed Forces, Asiwaju Bola Ahmed Tinubu, for his inability to grace this occasion. He has asked me to tender this apology that his absence was not intentional, but he had to travel out of the country. That is why he has sent me home to represent him and deliver this message on this auspicious occasion. It is with immense joy and a deep sense of honor that I stand before you today on behalf of His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR, to witness and celebrate the coronation of a new custodian of the rich heritage of the ancient Oyo Kingdom, His Imperial Majesty Oba Abimbola Akeem Owoade, the 46th Alaafin of Oyo. Before I go on, I say congratulations to you. This historic occasion is not just a celebration for the great people of Oyo, but for the entire Yoruba race and Nigeria as a whole. The Alaafin stool is a symbol of cultural pride, a symbol of unity, and the enduring legacy of one of Africa's most powerful empires. Today's historic event is significant for many reasons. The Oyo Empire was once the political and military stronghold of the entire Yoruba people. Renowned for its administrative sophistication, military prowess, and cultural influence. The Alaafin, as the paramount ruler, has always been the custodian of its traditions, the unified force of the Yoruba people, and a bridge between the past and the future. Today, as we install a new Alaafin of Oyo, we are reminded of the words of the great sage, Chief Obafemi Awolowo, that goes thus: "Origin and culture are like a tree without roots." The Alaafin's throne is not just a seat of authority, but a living institution that embodies our history, our values, and our aspirations. Kabiyesi, your ascension to this revered throne comes at a critical time in our nation's history. Nigeria is navigating complex challenges, and traditional institutions like the Alaafin stool remain vital in fostering peace, promoting cultural identity, and supporting Tinubu has always held the Alaafin in high esteem, recognizing the role of traditional rulers in nation building. As you assume this sacred responsibility, we are confident that your wisdom, your leadership, and dedication will further strengthen the unity and progress of Oyo Kingdom and Nigeria at large. On this auspicious occasion, I reaffirm President Tinubu's commitment to preserving our cultural heritage by supporting initiatives that promote our rich traditions and ensure that Nigeria's diverse cultures remain a source of strength. Also noteworthy is the fact that Oyo State remains a priority in our Renewed Hope agenda, particularly in areas of education, health, social infrastructure, road networks, power supply, and agricultural development. Our administration is focused on youth empowerment and education in recognition of the need to develop and crystallize the potentials of our youth. We will continue to engage our youths positively by creating opportunities in technology, entrepreneurship, and vocational training.
Most importantly, the government is committed to working with traditional rulers to ensure the safety of all citizens. I am very confident that the ongoing review of our constitution will actually provide roles, better roles, richer roles for traditional rulers in our governance. To the great people of Oyo, I urge you to rally behind your new Alaafin, support his vision, and uphold the values of peace, tolerance, and development. Let us remember the words of the late Alaafin Oba Lamidi Adeyemi III. A kingdom thrives when its people are united in purpose. To all the people of Oyo Kingdom, let us unite in purpose for the progress, for the development, and for the prosperity of Oyo Kingdom. For the Alaafin, you are on the threshold of history as successor to Oba Adeyemi III, who was one of the most influential and longest reigning monarchs in Yoruba history. His reign was a period of cultural renaissance, political influence, and socio-economic development of Oyo Town, Oyo State, and the entire Yoruba nation at large. He was a fierce custodian of Yoruba traditions and worked tirelessly to revive ancient festivals such as the Shango Festival, Oranyan Festival, the Ìṣẹ̀ṣe Day, and the Ogun Festival, thus reinforcing Yoruba unique identity. He strengthened ties with the diaspora, particularly in Brazil, in Barbados, in Cuba, and various other Caribbean island countries where Yoruba culture remains strong. Oba Adeyemi III played a pivotal role in preserving Oyo's cultural heritage, laying the groundwork for its UNESCO recognition. He championed the documentation of Oyo history, restored ancient cities like the Alaafin's Palace and Oranyan Staff. His advocacy attracted scholars and policymakers, highlighting Oyo's global significance. Collaborating with Nigerian authorities, he pushed for UNESCO's acknowledgement of Oyo as a cultural heritage site, emphasizing its role in the Yoruba Empire and transatlantic history. Though formal recognition is still pending, his efforts cemented Oyo's place in world heritage discourse. May your tenure also witness unprecedented development and peace in Oyo that will even surpass that of the late Alaafin Adeyemi. As you mount the throne of your forebears, we recognize that the Alaafin of Oyo is not just a traditional ruler, but also a key figure who expectedly should serve as a bridge between traditional institutions and modern governance. The Alaafin is expected to play a mediatory role in conflicts and various communal disputes. Most importantly, as the Alaafin, you are more than a king, you are also a symbol of Yoruba resilience, wisdom, and our pride. As you ascend the throne of your forefathers, I pray that the foundation laid by your predecessors will continue to guide the kingdom's future. Once again, on behalf of President Bola Ahmed Tinubu, GCFR, and the federal government of Nigeria, I congratulate His Imperial Majesty Oba Abimbola Akeem Owoade the First on this momentous occasion. May your reign be long. May your reign be prosperous. May your reign be filled with wisdom, prosperity, growth, and development of the entire Yoruba race.
May you lead Oyo to greater heights and continue to be a beacon of hope for our people. May you maintain and encourage cordial relationships among all Kabiyesi's and high chiefs in the entire Yoruba kingdom. And may your tenure witness peace and unprecedented development in Oyo. Kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó di òkìní. Long live the Alaafin of Oyo. Long live the Yoruba race. Long live the Federal Republic of Nigeria. Thank you all, and God bless you. Thank you.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o lẹ́nu mínísítà wa Adébáyọ̀ Adélabú. Ẹ ṣeun o. Bí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ mi ò tó bẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni Alhaji Tommy. Ó jẹ́ olórí gbogbogbò nípínlẹ̀ Ọ̀yọ́ fún ẹgbẹ́ awakọ̀. Wọ́n ti wà ń bí o. Ẹ rí i pé gbogbo nǹkan tùbà ó tùṣẹ. Ẹ lẹ́gbọ́n gbùdù gbàdà kankan látìgbà tó ti débẹ̀, inú everybody ń dùn. A sì ń rìn àrìnyè, àárín àrìnlà, àárín àrìnjẹ, àárín àrìnṣe lówó láìsí gbàdàgbùdù gbani lẹ́sẹ̀ lágbárí tini sínú kòtò. Mo kí yẹn káàbọ̀ pẹ̀lú àwọn ikọ̀ yín o. Olórí gbogbo ẹgbẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ PMS, Alhaji Tommy, you are welcome and we appreciate your work in the state. Thank you.
Ẹ ṣeun Alhaji. Your Excellency, security agents, please ensure we clear the aisle. We have the next 30 seconds to do that. Please ensure we clear the aisle. Thank you. Ensure we clear the aisle all the way to this stage, please. Your Excellency, I'd like to specially recognize the Olu of Warri who has just joined us. His Royal Majesty, the Ogiame Atuwatse III, CFR. The Olu of Warri, you are most welcome. Thank you very much. And at this juncture, it's time to listen to the number one citizen of Oyo State. Please make welcome with a round of applause His Excellency, Governor Seyi Makinde, FNSE, DSC, GSSRS. A round of applause for my governor as he comes forward. Please clear the way, please. If you have no business on the stage, kindly leave, please. Ọmọdé.
Ọmọ Mákindé gbára lẹ̀ odidi ara lókun fúlẹ̀gà gboko gbẹ̀tì. Gẹ́gẹ́gẹ́ lajá gbé egun bàbá òbí mi nígbà pòwe. Ìyá mi ò sì bí mi nígbà pàtàn. Àtọ̀ ààrẹ tí sá ní ẹ fi bí ẹsẹ̀ àtòkìtì ní ẹ fi bí ọ̀bọ. Àtọ̀ ààrẹ jala ní ẹ fi gbẹ̀bí èmi lógun ọ̀fẹ́ sọlá ogun eégún ọ̀bádìí méjì ọ̀bàdẹ̀dẹ̀ àwọn. Ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, eléyìí yẹ ni àbí ọ̀yẹ ni? Ẹ dákun, tọmọdé tàgbà tí bẹ́ẹ̀ bí ẹ̀kọ́ bá ń ṣe kábíyèsí fáláàfin o. Ẹ dákun, ọ̀gbọ́n sábó, ẹ bá ń ṣe kábíyèsí fáláàfin o. Ẹ̀yin èèyàn wọn gbọ́ lálàká, ẹ bá mi ṣe kábíyèsí fọba Aláàfin. Ojú pọ́n kọ̀ọ̀kan mọ́ fọwọ́ adé. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, Ṣèyí ṣe bẹ́bẹ́ àbí ò ṣe bẹ́bẹ́? Ká tó wí ká tó fọ̀, ẹ mọ̀ pé àtúlùtò bọ́ba ti lè rí àrí. Ẹ mọ̀ pálọ̀hún ọba ń bẹ ní mukú ní fi ń pagílí tí ọlọ́run ọba ọ̀kọ̀ yẹ̀jú ìní pọ̀ máa wọ́n là. Ṣèyí ṣe bó ṣe tọ́, ó ṣe bó ṣe yẹ. Ọmọ Mákindé ọ̀mọ̀wé adé rí. Ẹ dákun ẹ̀yin èèyàn, Ifá ló fọre, Ifá fọre àbí ọ̀fọre? Ìlú Ọ̀yọ́ kó tùbà kó tùṣẹ lásìkò ọwọ́ adé ẹ̀sàmì àṣẹ. Kátọ́rẹ́ àgbà bíi kẹrẹ̀ẹ́dẹ́gbọ́n tún dinú gbó. Kátórí tẹ̀kùn tí ó sọ bí ànàmọ́ olúwa rẹ̀ ọ̀dẹ̀yìn ọ̀dàn. Kátó tún rí gómìnà bí ọmọ Mákindé ó tún di gbèrèpèkun. Ọmọ Mákindé, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀rọwọ́ Mákindé àbẹ́ẹ̀rí ọ̀nà láti Sábó tẹ́ ẹ dá sípa àsìpa tẹ́ ẹ dóròkì òròkì tẹ́ ẹ dẹ́rẹ́ pọ̀. Ọmọ Mákindé ṣe bẹ́bẹ́ àbí ọ̀ ṣe bẹ́bẹ́?
Ẹ dákun, yunifásitì Emmanuel Aláyẹ̀dé tọmọ Mákindé sọ di yunifásitì. Ọmọ Mákindé ṣe bẹbẹ àbí ò ṣe bẹbẹ? Ọjà kẹsàn-án tó jóná lásìkò Láìwọlá Àtàndá, ikú bàbá yèyé. Kíkẹ́ ọmọ Ọ̀yọ́, ẹsẹ̀ gbòòsà mẹ́ta fún Ṣèyí ọmọ Mákindé. Ẹ̀rí ìpínlẹ̀ Ọ̀yọ́ tùbà ló ṣe bẹ́ẹ̀ ló tù ṣe láyé Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀sàmọ̀ yọ̀ àyàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀sàmọ̀ yọ̀, Olúwa lọ́sẹ̀ yẹ ẹ̀sàmọ̀ yọ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀sàmọ̀ yọ̀, ìlú Ọ̀yọ́ tó mọ̀ yọ̀ o, ìlú Ọ̀yọ́ tó mọ̀ yọ̀ o, lásìkò ọwọ́ àdé ẹ̀sàmọ̀ yọ̀.
Your Excellency, Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, GCFR, ably represented by Your Excellency, the Executive Governor of Ondo State, Governor Lucky Aiyedatiwa, ably represented by the Chief of Staff, Omoba Segun Omojuwa. Your Excellency, former military governor of Oyo and Ogun State, Major General Oladayo Popoola, retired. Your Excellency, the wife of the governor of Oyo State, Your Excellency, the Deputy Governor of Oyo State, Barrister Abdulrahim Adebayo Lawal. Your Excellencies, former Deputy Governors here present, His Excellency Ambassador Taofeek Arapaja, His Excellency Engineer Hamid Gbadamosi, His Excellency Alhaji Azeem Gbolarumi, and former that are here present, you are all duly recognized. Distinguished diplomats of various countries here present, the Speaker, Oyo State House of Assembly, Right Honorable Adebo Ogundoyin, and wife, and other honorable members of the Oyo State House of Assembly here present. The former Speaker and a daughter of the soil, Distinguished Senator Monsurat Sunmonu. Honorable Judges of Oyo State Judiciary here present, Honorable Chairman, Federal Civil Service Commission, Professor Tunji Olaopa, and other heads of federal agencies and parastatals here present. The Chief of Staff, the Head of Service, you're all recognized, and all others that are working with me. Mo fẹ́ kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wà ní ìkàlẹ̀. Let me start with our very own newly unveiled It was minted in January, but newly unveiled today. His Imperial Majesty Ikú Bàbá Yèyé, Ọba Abímbọ́lá Akeem Owoade the First. His Eminence, the Sultan of Sokoto, Alhaji Muhammadu Sa'ad Abubakar, CFR MNI. Ẹ mo kí Ọọ̀ni of Ife, mo kí ẹni tó wá ṣojú Olúbàdàn, mo kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, mo kí Òṣèmàwé Oǹdó, because olóyè bàbá ni èmi náà. The list is really long. Mo kí Ogiame, the Olu of Warri, other prominent royal fathers and paramount chiefs across the globe that are here to grace this all-important occasion. Our service commanders, you are all duly recognized. Mo kí Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, òun ló put all of this together, and other honorable commissioners in the cabinet of Oyo State Government, chairmen and chairpersons of local government areas, other political functionaries, permanent secretaries, heads of non-ministerial departments and agencies. Ẹ mo kí gbogbo Ọ̀yọ́mèsì, you are all specially recognized. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Edo and Delta, Iba Gani Adams, you are duly recognized. Captains of industries, heads of financial institutions, educational institutions, and various professional bodies, especially the professional body that I belong to, President of Nigerian Society of Engineers. She's here, you're duly recognized. Let me also greet distinguished leaders and members of People's Democratic Party here present, our religious leaders, Ààrẹ Mùsùlùmí of Yoruba land, Edo and Delta, Alhaji Daud Makanjuola Akinola. Ẹ mo rí President Baptist Convention also, mo kí yín o. Chief Imam Ibadan Land and Grand Imam of Oyo State, CAN Chairman Bishop Adelakun, mo rí Àràbà ìlú Òṣogbo náà, Àràbà Awo of Ibadan Land, other prominent religious leaders that are here present. Let me specially recognize the presence of Professor Wande Abimbola and his wife, and other eminent personalities here. Gbogbo ẹ̀yin ìlú Ọ̀yọ́ o. So sons and daughters of Ọ̀yọ́ Ilé, distinguished invited guests, gentlemen of the press, ladies and gentlemen, the day is here. You have waited, you have wondered at a point. Some of you may have asked, will it ever happen? Well, ó ti ṣẹlẹ̀ o, àbí kò tí ì ṣẹlẹ̀? Nínú agbo yìí, ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnìkan Aláàfin, mo fẹ́ kẹ́ni náà nawọ́ àbí kó bọ́ síta mi. Actually, àwọn tó wá bá mi, gbogbo ẹni tí wọ́n ti torí ẹ̀ wá bá mi, Ifá ò mú. Ẹni tí Ifá mú, tí Ọlọ́run fi àṣẹ sí, tí ẹ̀yin èèyàn ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ fàṣẹ sí. Òun láti witness the coronation official ceremony today of His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Akeem Owoade the First as the 46th Alaafin of Oyo. Oyo Ile, as we fondly refer to this ancient town, is one of the oldest civilizations of Yoruba history. So when they brought to me the first selection process, tí wọ́n láwọn ti mẹ́nìkan, I ask myself and my conscience, is Alaafin stool? And I said, no, I can't for my homemaker. So what we've gathered to witness today, the coronation of Kabiyesi Oba Abimbola Owoade, by this singular act, we're reminded that even if some things happen and we are derailed, we will never lose our way. Yes, a lot happened since the last Alaafin joined. We have a Kabiyesi now that represents, we have a Kabiyesi now that represents the interest of our people and the interest of our ancestors. Interest of our ancestors. As I said on several occasions, when it comes to maintaining traditional institutions, this administration will maintain a spotless record of never interfering with the process. We will be there to see that due process is followed. We will be impartial. We will stand at the sideline, ensuring that rules are not broken, but never entering the field of play for one side or the other. So I want to say congratulations once again to the people of Oyo Kingdom. Your patience, your resilience have paid off. And this is why today has become a reality. Èmi àti kábíyèsí ìgbà tí à ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn just now, I said anytime tí mo bá ti fẹ́ sá kúrò nìbàdàn, Fáṣọlá ni mo máa ń wá. Fáṣọlá is just kò ṣe pé kẹ́ wá lọ máa dúró síbẹ̀ kẹ́ máa wò ó pé bóyá ṣé gómìnà ti dé. Ẹ máa sọ fún yín anytime mo bá fẹ́ wá sí Fáṣọlá bí màá ṣe máa sọ fún kábíyèsí náà. As I mentioned earlier, this ancient town is the custodian of rich history and tradition and will continue to play a pivotal role in the growth and development of our dear state.
When we think of Oyo Kingdom, one of the first things that come to our mind is homecoming. We think of the important heritage site that we have here. We have the Old Oyo National Park. Aláàfin Ṣàngó, ó ti jẹ níbí rí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Well, in December 2023, UNESCO recognized the World Shango Festival domiciled here on the representative list of intangible cultural heritage of humanity. The first special agro-processing zone and Agricultural Transformation Center, ATC, as designated by the African Development Bank, is also here at Fashola. So as we celebrate culture and tourism this year during the International Tourism Summit, ITS Oyo State 2025, our attention will again be turned to Oyo Zone as we welcome visitors from across Nigeria and the world and showcase the heritage sites from this zone. I know Kabiyesi is a lover of tourism, so he will be happy with what he's hearing. So today is indeed the beginning of great things to come to this zone, not just under this administration, but even well into the future. Because no matter what happens to us as humans, no one can take away our history. So this is a day for all of us Yorubas, both at home and in diaspora, to rejoice. Let me use this Kabiyesi and the Oyomesi our time. Ọlọ́run ti yàn our time. Ọlọ́run ti yàn fún wa. Ifá fọwọ́ sí i. Ọ̀yọ́ fọwọ́ sí i. Ọ̀yọ́ State fọwọ́ sí i. Ṣèyí Mákindé fọwọ́ sí i. So on behalf of the Oyo State government, the sons and daughters of Oyo Ile, and the good people of Oyo State, we wish His Imperial Majesty a long, peaceful, and successful reign. May Oyo Kingdom experience unrivaled development, peace, and tranquility during Kabiyesi's reign. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìgbà yẹn á tù wá lára o. Kábíyèsí o. Thank you and God bless you.
Thank you, Your Excellency. The national anthem.